Ẹ jẹ́ máa kí yín níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín lákòókò yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Mọ́níjà ilé ìtura kan sọ ẹ̀mí rẹ̀ nù sí ọwọ́ àìsàn ìkọlù ọkàn, heart attack. Mọ́níjà ilé ìtura kan ní agbègbè Bódìjà ní ìlú Ìbàdàn, olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, Túndé Solomon pàdánù ẹ̀mí rẹ̀ sọ́wọ́ ikú ní ọjọ́ Ìṣẹ́gun lákòókò ìbúgbàmù eléyìí tó wáyé ní Dẹjọ́ Oyèlẹ́sọ̀ Close, Bódìjà Housing Estate, Ìbàdàn. Bó tilẹ̀ jẹ́ wípé arákùnrin náà ti ń du ẹ̀mí rẹ̀ mọ́ àìsàn ìkọlù ọkàn lọ́wọ́ tẹ́lẹ̀, heart attack, kó tó di pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Kò dín ní ènìyàn márùn-ún tí wọ́n pàdánù ẹ̀mí wọn látàrí ìṣẹ̀lẹ̀ náà. Ènìyàn 77, 77, ni wọ́n fara pa yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún mílíọ̀nù owó náírà dúkìá sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Kò lóǹkà àwọn ènìyàn kan sì ni wọ́n di aláìnílé lórí aláṣọ kan láti pàṣẹ ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe fi léde lónìí ọjọ́ Ẹtì wípé Solomon jẹ́ máníjà ilé ìtura Bon eléyìí tó wà ní kìlómítà díẹ̀ síbi tí ìbúgbàmù náà ti wáyé. Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ilé ìtura náà ṣe sọ fún ikọ̀ akọ̀ròyìn wípé olóògbé náà ti lo ọdún 25, 25 years, tí ó fi ń ṣe ìṣàkóso ilé ìtura ọ̀hún, tí ó sì jẹ́ olùfọkànsìn ní tòótọ́ àti ọ̀gá dáadáa, òun ẹni tí ó ṣe é tẹ̀lé àti alápẹ̀rẹ̀ rere. Orin "Mo dúpẹ́ mo moore o" ní gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti bẹnu látàrí fífi ìdùnnú rẹ̀ hàn lórí ìdájọ́ tí ilé-ẹjọ́ tó ga jùlọ ní ilé wa tó dá lórí ètò ìdìbò sí ipò gómìnà lẹ́lẹ́kejì eléyìí tó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún tó kọjá, tí ó sì fìdí rẹ̀ múlẹ̀ wípé òun ló jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn. Nínú èsì ìdájọ́ náà eléyìí tó jáde lówùúrọ̀ òní ọjọ́ Ẹtì, tí ó da ẹjọ́ kòtẹ́milọ́rùn eléyìí tí akẹgbẹ́ rẹ̀ olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP Ọládipúpọ̀ Adébútú tó ń díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ògùn nígbà náà pé, adájọ́ Tìjàní Abubakar tí ó ka ìdájọ́ náà ní Adébútú àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ kùnà láti fi ìdí ẹjọ́ wọn múlẹ̀. Adájọ́ Abubakar tú gbogbo ẹjọ́ tí wọ́n gbé dìde ká lórí èròǹgbà tó tako ìpẹ̀jọ́ náà, tí ó sì já sí ohun tí kò lẹ́sẹ̀ nílẹ̀. Lójú òpó ayélujára Abíọ́dún ti ẹgbẹ́ òṣèlú APC dúpẹ́ lọ́wọ́ àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ pé wọ́n ṣeun o, wọ́n kú àdúrótì àti ìfọmọnìyàn ṣe. Iléeṣẹ́ ọlọ́pàá ní olú-ìlú ilẹ̀ wa Àbújá ti fìdí ẹ̀ múlẹ̀ nípa rírọ́wọ́ tó àfúrásì ìgárá ajínigbé Chinaza Philip ní olú-ìlú ilẹ̀ wa Àbújá. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe kọ, wọ́n rọ́wọ́ tó àfúrásì náà ní ìlú Kaduna nígbà tí ó ń lọ sí ìpínlẹ̀ Kánò, òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ pẹ̀lú ẹni tí wọ́n jí gbé náà ní Ọjọ́bọ̀ àná, nígbà tí àwọn akẹgbẹ́ Philip àti àwọn ọlọ́pàá dojú ìbọn kọra wọn, eléyìí tí ó pàpà yọrí sí dídóòlà arákùnrin Ṣẹ́gun Akínyẹmí, olùgbé ìlú Àbújá, eléyìí tí wọ́n jí gbé gẹ́lẹ́ tó wa ọkọ̀ jáde nínú ilé rẹ̀ ní Ọjọ́rú. Àwọn ajínigbé náà gbé Akínyẹmí láti Àbújá lọ sí ìpínlẹ̀ Kánò nígbà tí àwọn ọlọ́pàá gbárẹ́ wọn. Gẹ́gẹ́ bí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò, ASP Mansir Hassan ṣe sọ, ó wí pé ìpè pàjáwìrì ni àwọn gbà láti ọ̀dọ̀ ikọ̀ aláàbò eléyìí tó wà ní olú iléeṣẹ́ ọlọ́pàá Káwọ́, tí wọ́n sì ṣe ìfilọ́lẹ̀ àwọn ikọ̀ tó máa dọdẹ àwọn ajínigbé ọ̀hún. Ní òwúrọ̀ kùtù ní ọjọ́ Ẹtì ní Mínísítà Nyesom Wike kéde rírọ́wọ́ tó àwọn òṣìṣẹ́ fún àwọn ajínigbé. Wike ló sọ eléyìí di mímọ̀ lákòókò tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn abẹnugan olùgbé ìlú Gwagwalada, agbègbè Gwagwalada, Àbújá, tí ó sì ṣèlérí àti rọ́wọ́ tó àwọn ajínigbé àti àwọn òṣìṣẹ́ wọn. Ìròyìn ò ní jù báyìí lọ fún tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Mo dúpẹ́ o, ojú òní tì wá, ó dìgbà kan náà.